Ẹ̀yin talájíkẹ́, ojú mi mọ̀ rí i, ìtọ́jú mi rí ẹnu ò lè ròyìn. Ebi neighbor mi àtọkọ rẹ̀ náà ń jà, sọ̀rọ̀ mi sì níyàwó. Mo bá jáde sí hàn ńgbà Bíbélì sọ pé olùbùkún ni fún olùlàjà, torí ọmọ Ọlọ́run là á mọ̀ pè hàn. Ṣé bí mo bá jáde, mo bá béèrè lọ́wọ́ ọkọ, ó tó kí ló fàjà, kò dá ń lóhùn. Ẹ sì mọ̀ pé ìyàwó mi àti ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ aláṣìírí ni á. Lọ̀rẹ́ mi bá ṣàṣàlàyé ọ̀rọ̀ fún mi. Mo bá ní ó dá òní bínú náà. Ló ní kí ni òun ò bínú. À ló bá ní alájíkẹ̀wọ́ náà, put yourself in my shoe. Bó bá jẹ́ wọn kọ́, kí lọ́ọ́ ṣe? Èmi bá wò wípé bóyá ọ̀rẹ́ mi ṣẹ̀sọ̀ pé tí nǹkan bá dé báyàn lásìkò, gbogbo inú ó ti pò pọ̀, bóyá kò lè ron tí ó ṣe ni. Mo bá tó bá jẹ́ yùn nígbọ̀ tí ní fi ọ́ sínú shoe rẹ̀ hùn. Mo bá pọ̀ ọlọ́pàá. Ńgbọ́ ọlọ́pàá dé, ká mọ́ fọ̀rọ̀ gùn. Lọ̀rẹ́ mi bá ń wo àtọkọ rẹ̀ náà bá dákẹ́ o. Náà tèmi ti ń bẹ̀ látàárọ̀ tí wọn ò dákẹ́. Náà bá rọ́lọ́pàá náà bá dákẹ́. Lọ́lọ́pàá bá ń béèrè lọ́wọ́ mi pé àwọn wo ni mo ní ń jà? Mo bá náà náà rèé. Náà bá láwọn bá wò. Àtọkọ àtìyàwó náà bá mọ̀dì mọ́ra wọn. Náà bá rẹ́rìn, náà bá láwọn ò mọ̀ já. Ẹ̀ẹ̀jà báwo? Lẹ́yìn tí mo ti ń bẹ̀ látàárọ̀ tẹ́ ẹ̀ gbọ́. Ṣé ká mọ́ fọ̀rọ̀ gùn? Bọ́lọ́pàá ṣe gbé mi lọ́nu o. Náà bá lé mi ń pè àwọn, mo ń disturb àwọn, mo pè àwọn lásán. Ṣé wá rí èmi tí wá bọ́ lẹ́nu ọkọ̀ pé put yourself in my shoe. Mọ́ ni put myself in your shoe o. Torí ngbà náà ní fún ọ lámọ̀ràn àbí gbà náà ní gbégbèsè tí ó tún kó mi sí wàhálà.